Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Òṣùbà rere, ayérayé nínú ayérayé, mo ní òṣùbà rere, mo gbé òṣùbà fún ọ ní bàbá mi, olúwa mi, ọkọ mi, olówó orí mi, òṣùbà rere. Bí wọ́n bá bì mí pé kí ló dé tí mo fi ń gbóṣùbà forúkọ rẹ, màmá wí pé nínú gbogbo ènìyàn pátápátá ó yàn mí fẹ́. Màmá wí pé nínú gbogbo ayé pátápátá, òde mi ládé ògo, òde mi ládé ọlá, òtúndé mi ládé ẹwà. Bàbá mi, gbanigbani, olúwa mi, alábẹ́nú àsásí, ọlọ́mọ níṣẹ́ fàyàtì, ẹkùn tagìrì gbọ́mọ rẹ̀ níjà, òjé ra orin mi, òjẹ́ fọn ó jẹ́ mi, òjé òun olóró ògé mi jẹ, òṣùbà rere o, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Kábíyèsí Olódùmarè, òṣùbà rẹ rèé, òṣùbà ẹ rèé, mo gbé e fún ọ ni. Wọ́n ṣàì gbà lọ́wọ́ mi nítorí pé lójoojúmọ́ tí mo bá wò ó lọ sà, tí mo wò ó bọ̀, mo máa ń rántí ribiribi tó ń ṣe lórí ayé mi. Kí ni mo ní, kí ni mo jámọ́, kí ni mo gbé fún ọ jẹ? Bó ti ń tọ́jú mi, bó ti ń kẹ́ mi, tó ń gẹ̀ mí, tó ń gẹ̀ gbogbo wa pátápátá tá a ti bọ́ sórí ètò lénìí. Àdá àjẹgbẹ́ wa lọ, àánú la rí gbà. Òun ló jẹ́ ká máa pé òṣùbà rẹ rèé. Ò jẹ́ ìrà ó rìn wá, ò jẹ́ afapágún, ò jẹ́ afẹsẹ̀kọ. Bẹ́fọn bá jẹ wá gan àtúlù báyìí ni kò lé, kò fún wa ní màléríà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ̀fọn ò lè jẹ, kó ti mọ́ pòrò ilé ìwòsàn rèé, àti lẹ́ni màléríà rán lọ ọ̀run rí. Ṣùgbọ́n kí ló dé, kí la gbé fún ọ jẹ? Ó kan èèyàn wá fẹ́, òkun fẹ́ràn wa. Òun là ń ṣe sọ pé òṣùbà rẹ rèé. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò lénìí, ẹ jẹ́ jọ máa gbé òṣùbà farúgbó ọjọ́, nítorí pé òun nìkan náà ni òṣùbà yẹn ló tọ́ sí. Kí mo fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín lọ́jọ́ tèmi. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣe máa fún aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Ìyá gbogbo ìfẹ́ nǹkan máa ń pè mí bẹ́ẹ̀, ẹ wá kọ́lọ̀ mi mu. Bẹ́ẹ̀ tún pè mí léèdìdí ìfẹ́, èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ọlá ni mò ń jẹ́, lẹ́tà mẹ́ta péré ni, Ọ L A. Ẹ ọmọ tí kì í kó àmójúbà ètò léni, èkejì mi náà wà ń kalẹ̀, wà níbí. Bẹ́ẹ̀ dẹ̀rí àlejò wa náà wọ́n gara dé ni o, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n wú má bàtà lẹ̀ o, obìnrin bí ọkùnrin, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Àyẹ̀mọ́ àti ibẹ̀. Èkejì mi bá ń kí ara rẹ̀.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la tún kí lówùúrọ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ fún ti òwúrọ̀ yìí, ọjọ́ tó tún yàtọ̀ nínú ọjọ́, nítorí pé lọ́tùnlọ́tùn báyìí òun là ń bọ́jọ́. Ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀tún ọ̀tún báyìí ni ètò ìjíròrò òwúrọ̀ ló máa ń bá dé. Ọlọ́run ọba òkè tó wá jẹ́ kí àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn tó ní kìmí nínú, àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀, àwọn oníyè, Ọlọ́run olóye, Ọlọ́run wá fi wọ́n wọ́n Lórí ètò yìí, torí
Kò fi wọ́n wọ́n wá o. À ń bu ni.
Kò sí bí bẹ́ẹ̀ ṣe máa wo ètò yìí tẹ́ ẹ̀ ní mu omi ọgbọ́n, torí pé kí ni àwọn tó Ọlọ́run jogún ọpọlọ pípé fún ni wọ́n wá tàjọ ń jíròrò lórí ètò òwúrọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbè àkókò nílé bàbá tó bí mi lọ́mọ.
Èmi lọ́mọ ata ohun dúdú ra ohun púpọ̀, máa tòdòdó ra Fúlàní, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Ẹ̀yin tèmi ló mú ẹ̀yin ogun o, bàbá ọkọ̀ ìyá ọkọ̀ lùkàlùkà, ẹ̀yin tòǹdó ẹ̀mẹ̀jọ o. Ẹ wá jẹ́ ká jọ jókòó ká fẹ̀yìntì torí pé àlejò wa ti balẹ̀ bìbà sórí ètò pẹ̀lú wa. Nígbà tí aya Ọ̀nàbánjọ tó máa máa tọ́kùn ètò, èmi náà máa máa ṣe jì, máa fi gbá lọ́tùn, á máa fi gbá lọ́sì.
Ẹ má gbà, ẹ má sọ dìgbà gbòs.
Èyí ọkọ̀ ní gbàgbó, àlejò wa gan yóò máa bá wa fọ balẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun o.
Ẹ rọra mà.
Ẹ ṣeun lọ́tún, ẹ ṣeun lósì o.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọkọ̀ òjèpo. Ṣé dáadáa lábẹ́yìn náà?
Olúwa Dáadáa dáadáa ni.
Wọ́n la ekulé làkàrà lé o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ ní tèrò ọ̀nà. Àwa lè rọ̀nà ẹ̀yin lára lé.
Àtẹ̀tí gbogbo àtẹ̀tí wá dára lé.
Àṣebá.
Àwọn tí ó dẹ̀ wò wá ní èrò ìnà.
Àwọn èrò ọ̀nà, àwọn ará wa ti ríra wa
Bẹ́ẹ̀ ni.
Àti dìkan náà.
Lógì ní ti rọ́mọ ẹkùn.
A dúpẹ́.
Kájọ máa ṣeré.
Àwọn ti ra wo. Ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí, ká fún yín ní àǹfààní yìí nítorí pé ẹ sì máa farabalẹ̀ ṣe àfihàn ara yín lọ́kùnkúndùn. A fẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ mọ̀ràn, ṣùgbọ́n kó tó ti pa lọ gbọ́ mọ̀ràn, àwọn olólùfẹ́ yín tí wọ́n ń wò yín lé, wọ́n tiẹ̀ mọ̀ pé òkè o, ẹ̀yin lẹ wà lórí ìjókòó. Ẹ kàn bá wa ṣe àfihàn ara yín ní ráńpẹ́ fún àwọn ará ilé.
Bí mo ti mọ̀ bẹ̀rẹ̀, bá ní ẹ̀lẹ́ńbẹ̀ ń wo ẹ̀yin èèyàn mi, ṣàlàáfíà lẹ́wà, ṣe dáadáa ni mo bá yín. Orúkọ mi ni Tolúlọpẹ́ Adéọlá Kòǹgí, tí gbogbo èèyàn mọ̀ sí Fadérẹra Alálàyé Yorùbá. Ara orúkọ mi ń Fadérẹra o, àmọ́ kì í ṣe àbísọ ara àwọn orúkọ tí wọ́n sọ mí ni. Èmi lọmọ wọn nílé Ògúnmọ́lá nìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́.
Ó ga.
Ìbàdàn Bẹ́ẹ̀, nílé Olúyọ̀lé.
Ìbàdàn Mèsì ọ̀gọ̀. Ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀ wọ́n.
Olódògbò kẹrin lójú ogun.
Ẹ má tí lọ sádùúgbò yẹn. Àdúgbò ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀ ní ká ti bẹ̀rẹ̀.
Iwájú yìí, iwájú orí mi ti ń dìde. Ṣé ó dá yín lójú pé
Ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀
Ó ṣe gbé bẹ́ẹ̀ o.
Ẹ n tó ẹjẹ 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 irọ́ Ẹ jẹ́ n ṣàlàyé kókó kóńkó ló bí yín ṣe wá.
Ó mọ nǹkan rẹ̀ tọ́jú. Ó yá, ẹ sáré ṣàlàyé.
Ẹ ó túmọ̀ sẹ́rí n tó bá ṣe pàtàkì síyàn, orí ẹ̀mí èèyàn ni ó wà. N tí wọ́n ń sọ ni pé tó o bá ní kinní o, onífẹ̀ẹ́ rẹ̀ ń bẹ lókàn àyà rẹ̀, o ò lè fọwọ́ òsì fi ibì kan débi tẹ́nìkan ó wà á rí mú.
Tàbí kò kàn jù
Torí náà, tọ́jú n tó bá ṣe pàtàkì sí ọ, n tó bá lè mú tó fi fọwọ́ ọ̀tún fi ibì kan, òun sọ pé kò ṣe pàtàkì jẹ́ ní omi ò bọ́ tí ó bọ̀lù dáadáa jó bọ́ mu.
Gbà á.
Àwọn ò bọ̀ mu, àbọ̀ tọ́jú, àbọ̀
Tọ́jú ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ sí títà máa fi ṣíra wa létí léni. Ó lọ́ máa pe àkórí ẹ̀ ní ẹ má fi ipò rẹ́ àwọn tó wà lábẹ́ ẹ jẹ. Ọ̀rọ̀ sí títà fẹ́ fi ṣíra wa létí léni rèé. Bó bá nípò, bó bá lọ́lá, má fi rẹ́ àwọn tó wà ní abẹ́ ẹ tiẹ̀, má fi rẹ́ wọn jẹ. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ pé nítorí ipò tí ẹ ní lénìí, nítorí ààyè tí Elédùmarè gbé yín sí, ẹ̀yin òde wá kíní kan bá ṣe kò àmọ̀rí ìbá kú kò kan yín. Gbogbo àwọn tó wà lábẹ́ yín lẹ fẹ́ rẹ́ jẹ tán. Gbogbo nǹkan tó tọ́ sí wọn ẹ fún wọn nítorí wọ́n wà lábẹ́ yín. Bẹ́ẹ̀ tí máa parọ́ mọ́ wọn lẹ̀ ń wá káàkiri. Gbogbo nǹkan tí wọ́n ò ṣe lẹ ní wọ́n ń ṣe.
Máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn.
Nítorí pé ẹ̀yin jẹ́ ọ̀gá, àwọn jọmọṣẹ́, wọ́n wà handicap.
Ọ̀tẹ̀ bá sọ lábẹ́ ń gé.
Ẹ bá tún ti fẹ́ rán wọn ńṣẹ́, ẹ tún wọ́rọ̀ tútù tẹ máa fi kó sí wọn lórí. Owó tó yẹ, owó ọ̀yà tó yẹ kẹ́ ẹ san fún wọn, ẹ ní san. Èyí tó yẹ kó jójúlówó tó yẹ kẹ́ ẹ san, ẹ ní san o. Ìwọ̀nba péréte tẹ́ ẹ kàn fẹ́ fi yàn wọ́n lójú báyìí, tẹ́ ẹ tún fi sọ pé òkè á tún máa fún yín lélẹ̀, ẹ tún ní fún wọn. Ẹ wá máa pé ẹ irú onítọ̀hún ó ń tàn yín, ẹ ó ní òun fẹ́ ẹ ṣe ṣọ́ọ̀bù ńlá, ó ní òun fẹ́ rìnrìn àjò kínní kan, ẹ kò ṣe é. Ẹ wàá bá ń bèrè pé dákun, ṣé kórè jalè ni? Ṣèbí ọwọ́ yín náà ló ti ń retí owó tí ó fi rìnrìn àjò, ṣèbí ọwọ́ yín náà ló ti ń retí owó tí ó fi ṣí ṣọ́ọ̀bù ńlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tí a sọ lórí ètò lénìí ni pé má fi ipò tó wà lénìí rẹ́ àwọn ọmọ tó ń bọ̀ lábẹ́ ẹ jẹ. Àlejò wa, tá a bá pé má fi ipò rẹ́ ọmọdé jẹ, kí ló túmọ̀ sí? Kí lẹ bá wa rí sọ sí?
Bí wọ́n ti ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọwọ́ kèrègbè.
Àgbà ọwọ́ kéègbè.
Ṣé rí àgbàlagbà, wọn ò ní ẹni tó bá lọ́jọ́ òní, ọjọ́ òní la mọ̀. Ṣé rọ́jọ́ ọ̀la òun, kò sẹ́ni tó mọ̀ tí ń bẹ ńbẹ̀.
Kò sẹ́ni mọ̀.
Òun ló fa ìdí ẹ̀ téèyàn gbọ́dọ̀ fi máa hùwà re. Ìwà re yìí, bí ìgbà téèyàn ń domi síwájú ni kó bàa lè tẹ̀lẹ̀ tútù.
Tẹ́lẹ̀ tútù.
Àtòun àtìran rẹ̀.
Ẹ rí i pé táwọn míì bá da orúkọ wọn, wọn ò tiẹ̀ sí láyé ńgbà táwọn bàbá wọn hùwà kalẹ̀. Àmọ́ wọn sì wá máa jadùn, wọn máa jọ̀rọ̀ ìwà táwọn òbí wọn wù torí pé ó dáa ni. Bẹ́ẹ̀ tó bá lọ́jọ́ òní tó bá ń fọwọ́ ọlá gbáàyàn kan lójú, mo jù ú lọ, n ó jù ú dànù, n ó rẹ́ ọ jẹ.
A lè ju ọ́ sọnù.
Ọ̀pọ̀lọpọ̀ ṣe ti ẹlòmíì tó lówó tí wọ́n nílé iṣẹ́ ńlá, kéèyàn ó mọ̀ fọlá wọn tọrọ. Torí téèyàn bá túṣu désàlẹ̀ kòkò ìwà tí wọ́n ń wù, ìwà àbàjẹ́, Owó tó ń wọlé òun bíi kán mọ̀ mú kọ́bọ̀ kan jáde láti san fáwọn tó jẹ́ pé àwọn gangan ní í ṣiṣẹ́ òun gan.
Ìwà bàjẹ́. Jáde nínú ẹ̀. Wọ́n ní aláàárù wà nínú òrùn, ẹni máa jẹ́ wà ń bòjì.
Bẹ́ẹ̀ ni, torí náà tọ́wọ́ bá ṣiṣẹ́, ẹ̀tọ́ ni kéèyàn ò fún lówó rẹ̀. Ìwé mímọ́ gan sọ, ó ní kéèyàn má jẹ́ kí làágùn kó gbẹ mọ́ lójú.
aláàárù Gbẹ mọ́ lójú.
Torí náà ẹlòmíì àti làágùn àjẹpapọ̀ ni.
Ó tó sanwó ẹ̀ fún. Ń bo.
Àjẹpọ̀ ni.
Ẹni tá a lè jùnù bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, mo jù ẹ́ lọ, mo lè
Wọ́n ó fi hàn ọ́. Tó bá wá wá tó béèrè ẹ̀tọ́ rẹ̀, wọ́n lè fìyà jẹ.
Dáadáa.
Wọ́n lè ní kí wọ́n fi sẹ́wọ̀n, wọ́n lè dùn mọ́ ní tí ò ṣe kí wọ́n ló ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀pá àwọn ó ṣàfihàn pa àwọn jùlọ ni. Àmọ́ kálágbára ó rántí. Àtúbọ̀tán.
Àtúbọ̀tán.
Níbi tí ó ti ku èèyàn nìkan àtẹsẹ̀ mẹ́fà tí ò sẹ́nì kankan tí ó báyàn rojọ́ ń bẹ̀. Ẹsẹ̀ ọ̀gbẹ̀jì.
Sọ wá tán.
Ẹsẹ̀ kan ni ó dà bẹ́ẹ̀rìn. Á jiyìn. A sì lè parọ́ tá a bá ń jiyìn.
Bẹ́ẹ̀ni.
Wọn ó sì gàdàgbà ní.
Gbogbo ẹ̀ kedere ni.
Ẹnu ẹ̀ mọ̀ wíjọ ni.
Torí náà ẹni tó bá ṣe rere lónìí kó mọ̀ ṣèyọnu. Wọ́n bá kọ́lẹ̀. Ẹni tí wàá bàjẹ́ bá sì dùn mọ́ ẹ pé kó múra sí i, kó múra sí i, ibi tíyà ó ti jẹ kò wá ní ìdájẹ, yóò jẹ tàwọn ọmọ rẹ̀.
Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́.
Òun tún lè jẹ mí inú ẹ̀ gan. Òun ló fi jẹ́ pé táwọn èèyàn bá ń jìyà ń gbá mi, kéèyàn mọ́ tètè yára láti káàánú ẹlòmíì.
Bá a ti mọ̀ ń wí.
Ó lè jẹ́ sàn.
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ sàn ló ń ké. Táwọn èèyàn míì bá ń jẹ̀yà, kéèyàn máa lọ́ra sọ pé "Ah, Ọlọ́run ò ṣe dáadáa o."
láti sáré sọ̀rọ̀
Ṣé mo pé mo a sọ̀rọ̀ yìí bí lọ́jọ́ kan bẹ́ẹ̀ wípé ká má tètè máa sọ pé Ọlọ́run ò ṣe dáadáa fẹ́ lòmíì, nítorí ó lè jẹ́ ẹ̀san ìwà tí wọ́n ti wù ni wọ́n ń kó.
Òun ló ń ké.
Tẹ̀sán bá sì dé, ṣe ló máa dàbí àná.
Ò rántí.
Kò sí ní téèyàn lè ṣe sí o.
Ó rántí ti bàbá olówó tó ti pa ọmọ nígbà òun náà fẹ́ máa jẹ ọ̀rọ̀ ọmọ tó ti pa ọmọ ọlọ́mọ, nígbà tó náà fẹ́ bẹ̀rẹ̀ sí í jẹrọ ọmọ,
Bẹ́ẹ̀ ni.
Yóò sì wá rántí.
ní ikú wá dé ló mú tiẹ̀ náà lọ.
Kò ní lè kédélẹ̀.
Kò lè kédélẹ̀ o.
Yóò rántí pé ha.
Kò lè kédélẹ̀. Ẹni tó lọ jẹ́wọ́ ẹ ṣe ló wọ́ èèyàn kan ló wọ́ lọ jẹ́wọ́ fún nínú ilé tó sunkún.
Ẹ̀san rèé. Àsìkò ẹ̀san. Ikú kíkorò tó dàbí oró àkọ́dá ò dàbí àdágbẹ̀yìn.
Tó jẹ́ pé ibi tóun náà ti pa ọmọ ọlọ́mọ lẹ́kùn yẹn gan-an.
Irúgbìn. Ojú ibẹ̀ gan gẹ́lẹ́ tọ̀.
Wọ́n ti pa ọmọ tiẹ̀ lẹ́kún. Ẹ ọ gbogbo yín, ó dàbí àṣàmọ̀ ọ̀rọ̀, ó dàbí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n òótọ́ pọ̀ níbẹ̀ rẹpẹtẹ. Bá a ti ń sọ lórí ètò lóòrè ní a fi ń ṣíra wa létí ni wípé gbogbo lopòlopò ẹ rọra lopò, gbogbo lògbàlògbà ẹ rọra lògbà, ẹ má lògbà ọmọ mọ́ tiyín, ẹ má fi ipò rán ẹlòmíì lọ sí ọ̀run àrèmábọ̀ nítorí pé àfèmí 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 gbogbo oògùn aláàárù tó wà lọ́wọ́ yín, ẹ rè yọ̀ǹda kẹ́ ẹ lè jẹ́ kí àwọn ọmọ tiyín náà kàn rí ọjọ́ ọ̀la tó dáa, kí ẹ̀san tó korò kó má bàa wá ké lórí yín àti lórí àrọ́mọdọ́mọ yín. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ ṣeun àlejò wa bẹ́ẹ̀ tẹ́ ẹ bá wa túṣu dé ìsàlẹ̀ kókó. Gbogbo ìtàn àbáláyé eléyìí tẹ́ ẹ tí ì gbọ́, eléyìí tó máa kọ́ wa láṣà, tó máa kọ́ wa níṣe, tó máa kọ́ wa níwà, gbogbo ẹ̀ náà la máa gbọ́ lẹ́nu àlejò wa lénìí. Ẹ má ì tí ì lọ síbi kankan, ẹ kú kalẹ̀, à ń padà. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù nínú agodo wa láàárọ̀ yẹn, rí i pé ọwọ́ ẹ̀rín ọwọ́ gbogbo ẹ̀ náà ni mo mú wọlé padà, nítorí pé ara ọ̀tọ̀ ara ọ̀tún ló bá dé, bá a ti sọ fún wa kó tó di pé a lọ sókè lọ. Ọlọ́run bá jọ ní mo ń jẹ́ ìkejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ, pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì. Wọ́n ní wọ́n lè rọra dàbí sisi báyìí, lẹ́jẹ̀ tútù òló lójú, ṣùgbọ́n n tí wọ́n gbé mì.
Wọ́n kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Ìjìnlẹ̀, ìjìnlẹ̀.
Ọgbẹ́ Ọ̀nà wọ́n gbé kinní kan mi bí àgbà ni. Ó dáa. Torí ẹ̀ la ṣe gbé wọn wá lénìí, kẹ́yìn náà lè jẹ àǹfààní wọn, kẹ́ lè jẹ gbádùn, kẹ́ lè kẹ́kọ̀ọ́ lára wọn tó pọ̀. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú kalẹ̀.
Káàbọ̀ lẹ́ẹ̀kan sí o.
Ẹ rọra mà.
Ẹ ṣeun.
Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bóyá kẹ́ ẹ wulẹ̀ tún bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn aráalé ká lè gbéra pẹ̀lú ọ̀dọ̀ tiyín.
Àti bẹ́ẹ̀. Orúkọ mi ni Tolúlọpẹ́ Adéọlá Kòǹgí Fàdérera Alálàyé Yorùbá.
Tolúlọpẹ́ Adéọlá Kòǹgí.
Bẹ́ẹ̀ni.
Kòǹgí.
Ẹ káre.
Kò kò kò.
Ẹ káre. Bí wọ́n ti wọ́n sọnù kò sí wàhálà. Àti kékeré láti kò sí.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n. Ṣé Kòǹgí gangan ni orúkọ yín ní surname yín?
Orúkọ ìdílé kan nìbàdàn. Agboolé kan nìbàdàn. Agboolé Ògúnmọ́lá ni. Àmọ́ ara àwọn ọmọ Ògúnmọ́lá òun ni Kòǹgí jẹ́. Bẹ́ẹ̀ ni.
Tó wá jẹ́ Bàbá tiyín.
Nílẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ ni.
Èmi máa rò pé orúkọ tẹkàn mú fúnra yín.
Rárá o, ẹ mọ̀ pé ẹ mọ̀ pé Wọlé Ṣóyínká wọ́n kọ̀wé kan, Kongi's Harvest.
Òun ló jẹ́ kí n bá yín sọ dorin.
So tá a bá ti dárúkọ báyìí láti kékeré, wọ́n ní àá Kongi's Harvest, ẹ̀ka rẹ̀ ẹlòmíì ò lọ ṣe Kongi tọ̀ ẹ̀ka rẹ̀. Àmọ́ ó túmọ̀ sí Ó túmọ̀ sí alágbára jagunjagun ní tó túmọ̀ sí nìyẹn.
Wọ́n ní ẹ̀ka ẹ̀ láyé.
Ìran àwọn akọni ní ìran wọn.
Bẹ́ẹ̀ ni.
Abájọ tó wù yín fi dàbí ohun akọni.
Ah, bẹ́ẹ̀ ni. Wọ́n ní tá a bá pèrè akọni ni.
Àfidà lálẹ́. Nǹkan tí ò tẹ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn akọni ayé ìgbà yẹn kan náà ni wọ́n padà wá.
Tèmi gbé mi síkún.
Wọ́n reincarnate.
Òótọ́ ni. Ṣebí ọmọ Yorùbá ni wá.
Wọ́n reincarnate.
Òótọ́ ni
Mystical power wa lè fọwọ́ rọ sẹ́yìn.
Wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ ti sọ fún wa ń sìn pé àwọn generation tán dẹ̀ wá ń tà ń sìn gan.
A lè ṣe bẹ́ẹ̀. Àwọn tọ̀hún ni wọ́n dá àwọn síta padà pé ẹ̀ ń sọlé ayé.
Àwọn tán ti lọ
Ẹ máa bọ́ ní ayé padà.
Ẹ á lè kó pẹ̀lú yín. Ẹ ti gbọ́n jù, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
Wọ́n ń domi ọ̀run rú. Elédùn àdá wọn ó já gbatẹ́gùn díẹ̀ ń so.
Ọlọ́run gan ni pé wàhálà Ẹ jẹ́ àtúndà yín padà.
Ẹ dá yín padà.
Ìtàn ni.
Ẹ lọ máa kọ́ àwọn ọmọ tí wọ́n gbọ́n yẹn, lọ máa kọ́ wọn wà again.
Ẹ lọ kọ́ wọn.
Ẹ ìyá wa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe, gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá?
Ah, tọ́ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gangan gangan sàn án. Ohun tó bá ti jọmọ́ ká lo ohùn, ká sọ̀rọ̀. Torí tí n bá sọ̀rọ̀ níbì kan, gbogbo yóò sáré wẹ̀yìn pé ah, Ta ni ń sọ̀rọ̀?
Ta ni ń sọ̀rọ̀?
Ìgbà tí mo wá gbọ́njú, mo wá rí pé ah, kíní ẹ̀bùn ni o, lò ó dáadáa. Torí náà ibi tá a bá nílò àti sọ̀rọ̀, bóyá wọ́n ń ṣayẹyẹ kan ní o, bóyá àwọn oníbiṣẹ́ kan wọ́n kóra wọn jọ, wọ́n fẹ́ ṣe annual general meeting tí wọ́n máa ń ṣe ní o, wọ́n fẹ́ ká sọ̀tàn. Torí ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń já ọ̀rọ̀ mú, àákàn ló ń lòkulò, ìtàn ń bẹ lẹ́yìn gbogbo ọ̀rọ̀.
Gbogbo ọ̀rọ̀ Yorùbá jùlọ, pàápàá jùlọ.
Pàápàá jùlọ torí pé Yorùbá jìn. Ah, Yorùbá nínú ó fẹ̀.
Yorùbá deep.
So kì í ṣe téèyàn kan lè mọ yọmú báwọn ayé ìsìn ti mọ yọmú, á kàn mú lérèfé.
Wọ́n ti ń yọmú.
Agbára tí ń bẹ ń bẹ àti sọnù àti dínkù.
Ti sọnù. Ẹwà tí ń bẹ́ńbẹ́ àti sọnù.
Torí náà, bẹ́ẹ̀ ni, Ẹwà tí ń bẹ ń bẹ, ẹwà a ní rí dáadáa, kò ní jáde tá a bá mọ ìtàn tó rọ̀ mọ́. Tí ò bá sì nídìí ni wọ́n ní obìnrin jẹ́ kúmólú.
Kì í jẹ́ kí mólú.
Torí náà gbogbo nǹkan pátápátá nílẹ̀ níṣẹ̀dálẹ̀, kì í ṣe lédè Yorùbá nìkan ń ló nítàn tó rọ̀ mọ́. Torí náà bóyá ibiṣẹ́ kan bẹ̀rẹ̀ ni o, ara tí ó bá ọ ṣiṣẹ́, àwọn tó gbà tí ó bá ọ ṣiṣẹ́, wọn ò lè mọ iṣẹ́ ọ̀hún láti ṣe bíi tiẹ̀ tí wọn ò bá mọ̀ tàn tó rọ̀ mọ́ bó ṣe dálẹ̀. Tó o bá pè wọ́n jókòó tó o ṣàlàyé, wọn ò lè bọ gbárùkù tí torí ọmọ ibi tó ti ń bọ̀. Torí náà mo rí pé gbogbo nǹkan ló nítàn.
Gbogbo nǹkan ló nítàn.
Gbogbo nǹkan Gbogbo wa pátápátá bí èèyàn, àwa gan nítàn. Dé ìkóríta tá a dé yìí, ìtàn kan ló gbé wa débi. Ìtàn kan là ń ṣe lọ́wọ́lọ́wọ́ nípele tá a wà yìí. Torí tó bá dọ̀la, ní tá à ń ṣe lọ́wọ́ ó dìtàn.
Yóò dìtàn, bẹ́ẹ̀ ni.
tí wọ́n tún bá wa sọ.
A pè lánàá o.
Lánàá o.
Tolúlọpẹ́ Kòǹgí o.
Ẹ káre. Ó ṣe báyìí, ó ṣe báyìí o. Torí náà gbogbo ohun tó jọ mọ́ ká sọ̀tàn, láti gbé iṣẹ́ lárugẹ, láti gbé okòwò lárugẹ, láti jẹ́ kó yé ó yé èèyàn. Àwọn nǹkan tí àwọn iṣẹ́ ibi iṣẹ́ àti okòwò ti bẹ̀rẹ̀ sí rí ìdí tí ìtàn sísọ fi ṣe pàtàkì. Torí náà mo lè tajà fún yín láì tajà fún yín, n ó sọ̀tàn ìdí tẹ́ fi nílò ọjà tí mo mú dání láì sọ fún yín pé kẹ́ ẹ wá rà.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì bá mi rà.
Nínú ìtàn yẹn.
Inú ìtàn yẹn lẹ́ẹ̀tì mọ̀.
Nílò kíní yìí.
Nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn.
Bẹ́ẹ̀ni. Ó jẹ́ nǹkan tí èmi nífẹ̀ẹ́ sí, gbogbo tó bá ti jọ mọ́ ká lo ohùn àti pé a sì ń tajà náà, ẹ ká pawọ́dà torí pé Kinní kan láfi gbé kinní kan dì í tí iṣẹ́ iwájú, tí iṣẹ́ ìrànṣẹ́ ó fi tẹ̀síwájú. Torí náà èyí tá à ń ṣe, tá à ń gbóhùn sáfẹ́ Fadérẹra, ibì kan láti rówó tá a fi máa tìyàn tó wọ́n mọ̀ lọ.
Tá fi mọ́ tóun náà fi dowó.
Torí náà à ń ṣe káràkátà díẹ̀díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ́tùn lósì.
Irú àwọn ọjà wo lẹ máa ń tà? A lè rí àwọn oníbàárà yín ní.
Ah, tó bá dé ńgbà míì o, à ń ta laptop o, irúnmọlẹ̀ ti bí tí wọ́n ń tẹ̀, à ń tà ńgbà míì.
Wọ́n fẹ́ pè yín.
Irúnmọlẹ̀ ni.
Irúnmọlẹ̀ kíní òun ó burú jù. Ayélujára bá já papọ̀ mọ́ laptop, yóò di nǹkan ni o.
Àfi bí ẹni tẹfá náà ni.
Pause.
Ah.
Wọ́n ti gbé wá.
Níbi téèyàn ò sí lọ́hùn, èèyàn ó sì mọ rí lọ́wọ́. Ṣebí àwọn babaláwo ńgbà náà, àwọn baba wa mọ̀yànmọ̀yàn tí wọ́n tó ríran jù wá lọ, àwọn ní mọ̀ ń ṣe bẹ́ẹ̀ ńgbà náà. Àmọ́ ní ìsìn gbogbo wa là ń ṣe. Torí ẹ̀ bí wọ́n fẹ́ ṣe èèyàn náà, wọ́n fẹ́ iPad, wọ́n fẹ́ fóònù, wọ́n fẹ́ aago, à ń ṣe. Wọ́n fẹ́ pàfúùmù eléta lọ́fíńdà tá a fi sára tára ó fi hàn yẹ́rìyẹ́rì lóhùn tó
Ká ṣáà pé kò sí ní tẹ́ kì í tà. Gbogbo èèyàn, gbogbo nǹkan táwọn èèyàn bá ti fẹ́ rà.
Tí ò bá ti tí kò ṣe nǹkan kọ̀rọ̀ pé ẹ bọ́ bí ẹ mọ̀ jẹun ó gbọ́ gbogbo ohun tí a bá lè gbé bọ́ta tó tí ọlọ́pàá fi ní park díà, gbogbo ẹ̀ làwa ń tà.
Tí Tẹ́ ṣe tán.
Exhibit 106.
Irọ́ o.
Tí èsì apá tí èsè tán.
Irọ́, irọ́, àwa ìta gbogbo.
Ẹ já ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí àti kásọ̀tàn ká alálàyé Yorùbá yìí ni a ti fẹ́ dúró púpọ̀ jù lénìí. Ó ti tó ìgbà wo tẹ́ ti wá ń di iṣẹ́ náà?
Ọwọ́ parí ọdún 2021 bíi September yẹn.
Ká ṣáà sọ pé ó ń lọ bí ọdún 2.
Ó ti ń lé, bẹ́ẹ̀ ni, ó ti lé díẹ̀ lọ́dún 2. Mo rántí ní àárọ̀ kùtùkùtù ọjọ́ náà, bí mo ṣe sọ pé àná ó dìtàn, ó ní nǹkan tí mò ń là kọjá lásìkò gbà nínú ayé mi tó jẹ́ pé ó nira díẹ̀. Kìíní wá fẹ́ wá bí ìmísí, ó fẹ́ wá láàárọ̀ ọjọ́ náà. Mo bá sì mú ẹ̀rọ ìléwọ́, kódà àwọn ò tiẹ̀ tí ì wẹ̀. Ṣebí ìta ń ṣe nísìnyí, á wẹ̀, á kunjú. Wọn ò tiẹ̀ tí ì wẹ̀, wọn ò yarun, wọn ò wọṣọ kan tó ṣe pàtàkì, aṣọ tí mo wọ̀ jí náà ni. Mo sì wájú ta, mo sì ṣe fọ́nrán kékeré kan, kò tiẹ̀ ju bí ìṣẹ́jú mélòó kan lọ. Mo fi sí orí WhatsApp mi. Ha! Ọ̀rẹ́ mi kan bá pè mí pé irọ́ o, Facebook ní kí n gbé lọ. Mo ní ha! Irú èyí tá a ṣe nǹkan kan tó kàn rí gbáyàwó. Ó níbẹ̀ ní kí n rèé jù sí. Mo bá ní ah, gbà mo fi bẹ̀ kílẹ̀ ọjọ́ ohun tó sú.
Ohun ọ̀yàn lé wọn Ọlọ́run.
Kílẹ̀ ọjọ́ ohun tó sú. Tẹ bá rí adúrú ní táwọn èèyàn sọ síbẹ̀. Ó yẹ ẹ bá wa sọ̀tàn, ó yẹ bá kódà n ò lóye kankan pé mo la nǹkan kalẹ̀ pé ní tí mo fẹ́ ṣe rèé, mo kàn sí fọ́nrán ni, mo kàn fi ìta ni. Torí náà n ò jókòó pé mo fẹ́ ṣe kinní. Bó ṣe bẹ̀rẹ̀ lọ́jọ́ ọ̀nà ẹyọ kan lẹ́kejì, a bẹ̀rẹ̀ sí gbẹ́sẹ̀ bí ọmọ tuntun, bí ọmọ kéékèèké tó bẹ̀rẹ̀ sí kọ́ bí wọ́n ti gbẹ́sẹ̀, tá a fi ń rákòrò, tá a fi débi tá a rọra ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́jọ́ tòní. Ẹbí Fadérẹra ṣe bẹ̀rẹ̀ lọ́dún náà lọ́hùn, 2021 bá ṣe bẹ̀rẹ̀.
Ó ń lọ bí ọdún 2 báyìí.
Ti lé lọ́dún 2 bẹ́ẹ̀.
Nígbà tí ẹ kàn ṣe irú nǹkan báyẹn, kí lẹ ṣe wá develop talent yẹn tó fi di nǹkan tí tẹrú tọmọ ń celebrate?
Àbímọ ni ṣé ẹ rí ohun tí mo fẹ́ fàyọ gangan lọ́jọ́ tòní lórí ètò yìí ni pé ntọ́mọ ó dà, kì í ṣe pé yóò ṣe wà nú ayé ọmọ àti bímọ bẹ́ẹ̀. Òun ló fi jẹ́ pé n tá a bá ti rí tọ́mọ ń ṣe láti ilẹ̀, ká mọ̀ bá wí, ká mọ̀ sọ di àléébù, ká mọ̀ fi bù. O ti rojọ́ jù, o ti ń ṣe kinní kan jù, o ti lè dájókòó jù, o ti lè ronú jù. Ẹ̀bùn tọ́lọ́run bá fún yàn, òun ni ó lànà fún yàn láyé. Àwa gbogbo wa lọ ilé ìwé, akàngbà akànṣá pé ká sá lọ n tá a lọ kọ́ ńgbà míì kò papọ̀ mọ́ n tá a wá pàpà ń ṣe.
Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ lè padà pọ̀.
Nígbà mo kéré, ihun tí wọ́n sọ fún mi, ẹni iṣẹ́ sọ kínní fún mi, tẹ́ bá yẹ sọ nǹkan fún mi ní ìsìn, bí n bá délé tí n bá fẹ́ ṣàlàyé ẹ̀, kò sójú mi o. Nílé wọn mọ̀ ní àá, wọ́n ní Tolú sọ wà ń bẹ̀ ni.
Narrator.
Wọ́n sọ Wọ́n sọ bíi pé mo wà ń bẹ̀.
Tolú Tolú.
Ń wọ ọmọ yìí só sojú ẹ. Ìgbà tí mo wá fi ìyún fọ́nrán síta tó di bó ṣe di, èké mi ronú kí n tó sọ̀tàn, ó lè mọ̀ jẹ́ ìtàn míì wọ́n níbo ló ti rí, kì í ṣe, ó lè jẹ́ téèbó ni, ó lè jẹ́ téèbó, ó lè jẹ́ nú fídíò kan mo ti rí tó jẹ́ téèbó tí èsẹ̀ ṣe Yorùbá, ó lè jẹ́ fàbú kan.
Fiction àbí?
Wọ́n ní ìjìnlẹ̀ ní ìtàn Yorùbá tó bá sá ti lọ́gbọ́n tó ti lóye nú, ó ti dáa bẹ́ẹ̀.
Ẹ ṣeun o.
Ó ti dáa bẹ́ẹ̀.
Bó bá ti lọ́gbọ́n mo mú ẹyọ kan yẹn nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé àwọn ń sọ̀tàn náà àbí àwọn ń ṣe motivational speaker, àwọn ń ṣe gbogbo ẹ̀, tó sì jẹ́ pé ẹ náà á sọ látòrí désàlẹ̀, ẹ̀ lè rọ́gbọ́n ẹyọ kan
Tó bá sá ti lọ́gbọ́n nú. Kókó Ẹ má sùn wákàtí 8, tó bá ti sùn ó tálákà, ó dá láìní. Kí ló dé? Ẹja kan, ẹjẹ́ á sùn.
Ẹ jẹ́ á sùn.
Ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan motivational kan náà tó bá wọ́n tún wá ṣe wọ́n tún wá calculate iye wákàtí tó fi sùn nílé ayé, ah, ó ti fa ayé rẹ̀ ṣòfò.
Motivational speaker ìyọnu.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Èèyàn tiẹ̀ nílò àti máa sùn.
Ẹ jẹ́ àsùn kọ́pọlọ wa lè pè é.
Èèyàn lè ní sanity tó dáa.
Ẹ jẹ́ á sùn.
Ẹ kí inspiration tó dáa tún lè máa wá.
Ẹ jẹ́ á sùn. Oorun ṣe pàtàkì, ẹ bá ń bẹ̀ wọ́n kí wọ́n jẹ́ á sùn.
Wọ́n ti gbọ́ bá wọn. Ẹ dákun.
Ẹ má mọmi, ẹ má bẹ̀rẹ̀, ẹ má
Orí máa Kórí máa lago.
Ẹ má mú mi, ẹ má bẹ̀rẹ̀ tó yín.
Kórí ṣáà máa lago.
Ẹ má ṣe
Ẹ kàn máa sọ pé kíní kan kíní kan, nígbà náà ni ó máa kó wọnú ìsọkúsọ wọn fẹ́ sọ.
Ẹnìkan tiẹ̀ ní ìmọ́lẹ̀ ń bẹ, ìmọ́lẹ̀ ń bẹ lẹ́yìn lọ́hùn lọ́hùn.
Motivational speaker sì ni
Bàbá débẹ̀, ẹnìkan ní kí la fẹ́ lọ fìmọ́lẹ̀ sí lọ́hùn àti pé ẹnu ibi tá a ti gbà jáde ìmọ́lẹ̀ tí kí ni ìmọ́lẹ̀ ló ń ṣe ń bẹ̀ tí ó sì ń bí.
Ó sú mi o, kí ni ìmọ́lẹ̀ tí wọ́n ń ṣe nínú
Àárín ibi tá a fẹ́ rìn, òkùnkùn wà ń bí.
Bẹ́ẹ̀.
Ibi tí ìmọ́lẹ̀ ti wúlò rèé.
Níta.
Ẹ má lọ fi sẹ́yìn lọ́hùn.
Níta gbangba.
Ẹ yé korí bọ ibi tí ò sí
Ìmọ́lẹ̀
Aṣọ ìyá ló ń ṣáná Aṣọ ìyá ló ń ṣáná níwájú, kéèyàn wá ní pé nísàlẹ̀.
mọ́lẹ̀.
Nísàlẹ̀ nínú lọ́hùn.
Aṣọ rẹ̀ ti ń ṣáná níbí.
Nínú lọ́hùn ni.
Bó o láṣẹ rí ti sáàpù kí wọ́n bọ́ sọ wọn ni.
Nínú lọ́hùn.
Ó sú mi o.
Nínú lọ́hùn tí ò bá jẹ́ pé ẹ̀ náà fẹ́ lọ kojú kòkò.
Ẹ kí ló wá dé nínú lọ́hùn? Kí ló ń gan fi sínú lọ́hùn sí tí ò fi ta?
Ó mà sú mi.
Ah, ah, kí ni ìmọ́lẹ̀ ń ṣe nínú ilé?
Ibi tí àti Tolúlọpẹ́ tún gbé wa lọ yẹn tún lágbára.
Kí wọ́n sá dákun, kí wọ́n dákun, kí wọ́n dákun.
Ó dà bẹ́ẹ̀.
Ó deep.
Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ò gbé ta.
Ẹ jẹ́ kí mọ̀lẹ́ wà níbi tá a ti nílò ẹ̀.
Ẹ jẹ́ sáré béèrè lè ká tó lọ sílé agbára náà. Ọ̀rọ̀ ẹyọ kan tẹ́ni ẹ kọ́kọ́ sọ nígbà tẹ́ bẹ̀rẹ̀ yẹn, ṣé ẹ lè rántí?
Ah, bẹ́ẹ̀ ni, wọ́n ní pé kò sẹ́ni tó gẹṣin tí ì sọ̀pàkọ́. Bí ó bá fẹ́ sọ̀pàkọ́, ẹ̀sìn tó gùn ó jò sọ̀pàkọ́.
Bẹ́ẹ̀ ni o.
Kí ni ìtumọ̀ rẹ̀ ní tí mo fi síta ni?
Ṣé bẹ́ẹ̀ kọ́ ṣe sọ nìyẹn?
Bí mo ṣe sọnù, tó bá jọmọ Yorùbá tó dán lójú, kí ni ìtumọ̀ tó wà ńbẹ̀?
Pé kí ni meaning ẹ̀?
Ìtumọ̀ rẹ̀ lérèfé ni pé wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ Kò yé mi, eléyìí ní bó ṣe rí nì, eléyìí ní bí ò ṣe rí nì.
Àwọn èèyàn wá ń sọ ìtumọ̀ lọ́lọ́lọ́.
Lẹ́yìn ìyẹn mo wá ṣe fọ́nrán mi tí mo wá ṣàlàyé ohun tó túmọ̀ sí.
Òyà, kí ló túmọ̀ sí?
Ó túmọ̀ sí pé ṣé rí, ẹṣin dàbí ipò ni.
Bẹ́ẹ̀ni, Bọ́lá.
Kò sẹ́ni tí ó wà ń pò sẹ́yìn pé láyé àtijọ́ gbogbo èèyàn kan ló ní àǹfààní láti lẹ́ṣin. Ẹni tó bá ti lẹ́ṣin, olówó ni. Torí náà kò sẹ́ni tí ó lọ́lá tí ó lọ́rọ̀.
Tí ò ní
Bó o bá ti gẹṣin tó ń sọ̀pàkọ́ ni pé bí kútùpà bá ẹṣin wọ́n máa gùn ọ́, yóò máa sọ ọ́ máa sùpàkọ́ pé kò sẹ́ni tó wà ń pò ọlá tí ò ní fẹ́ sí wàwù, tí ò ní fẹ́ sọ pé àfèmí àfèmí.
Àwa bẹ́ẹ̀. Lẹ́yìn ọmọ kò sọ́mọ mọ́.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí Bẹ́ẹ̀ ni, ntẹ́sí ó sì mọ̀ ṣe fún yàn nu.
Bẹ́ẹ̀ rí wa ẹ̀rẹ́ èèyàn. Yóò mọ̀ ti wò wá tán ni ẹ wò wá díẹ̀ sí.
Yóò mọ̀ Ẹ̀sìn bí ò fẹ́ sọ̀pàkọ́ nǹkan, ipò tó wà nǹgan ńgbò bá wo àkáǹtì rẹ̀, tó bá rí ní tí ń bẹ ń bẹ, yóò fẹ́ dàbí kó sọ̀pàkọ́ ni.
Á jẹ́ ó Tó mí pé bloody fool anybody.
Bíi pé kó kàn dá ọkọ̀ dúró kan, kó ní káwọn èèyàn dọ̀bálẹ̀, kó sì máa fi wọn blálà lọ. Àmọ́ kéèyàn ò ṣe kí ni bá a ṣe sọ lákọ̀ọ́kọ́ ńgbà tá a bẹ̀rẹ̀ orí ètò.
Kẹ́sìn mọ́ lọ sọ ẹnu.
Torí ẹṣin náà sì lè dáyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹṣin téèyàn fowó rà, ó lè ṣekú pààyàn o.
Dáadáa.
Téèyàn ò bá ti ṣọ́ra.
Tó bá sọ ẹ báyìí, tó bá sọ sókè báyìí.
Gbogbo pàkọ́ yẹn, gbogbo àdá.
Kódà ẹṣin tún lè tẹ̀yàn pamọ́ bẹ́ẹ̀.
Dáadáa.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Pé èèyàn bá tó bá ti rọra ṣe. Bẹ́sìn gan bá ti ń sáré.
Tó bá ti ní òsọ̀pàkọ́, òun lẹ ṣíṣe níjàánu.
Bẹ́ẹ̀ni.
Mọ́ kó pé aláwèé ìpàkọ́ mi ti fẹ́ mọ́ sọ, jẹ́ kára rẹ̀ ó balẹ̀.
Jẹ́ kára ẹ̀
Já ọ̀rá mọ́ lọ. Wọ́n lẹ́ni tó bá ní sùúrù jayé, òní jayé pẹ́.
Ẹ ṣeun àlejò wa. Wọ́n ní ẹni tó bá ti ní sùúrù jayé, òun náà ló máa jayé pẹ́. Ọ̀rọ̀ ni ó sì ó ṣe gbòógì. Ẹ dákun, ẹ má jẹ́ ká máa fi wàdùwàdù jayé. Ká má fi wàdùwàdù tu olú ọ̀rán torí ìgbà ẹ̀ báyìí kò tó sè inú ọbẹ̀.
Kò tó sí lọ́bẹ̀ o. Bẹ́ẹ̀ni.
Kí là ń bá ká? Kí là ń bá ká? Ẹ wo, ẹ jáde òkè lọ́hùn náà kí àlejò wa kọ́ tẹ̀ sí mi ìṣẹ́jú 2 nínú agodo wa ń bì. Orin wo lẹ nífẹ̀ẹ́ sí tẹ fẹ́ ká lọ wò nílé àlejò wa?
Ah, orin Sunny Adé ni kẹ́ bá wa fi orin Sunny kan sí ká kùlù sí wa ń bàdí.
Sunny lẹ fẹ́. Ó dáa, ká tó wo Sunny, bóyá ká lọ wo lára àwọn ìtàn yín kan. Ṣá lè rí ní YouTube?
Ah, ẹ lè lọ, ẹ lè wò. Ó pọ̀ ń bẹ ṣàlàyé.
Kí ni YouTube channel?
Fàdérera Alálàyé Yorùbá náà ni.
Fàdé, ẹ fún wa ní ìkan tẹ lè tẹ fẹ́ràn.
Nínú ìtàn.
Nínú ìtàn.
Ah.
Táìtù ẹ̀.
Èébú àlọ.
Èébú àlọ.
Ní tàun.
Ní tàun.
Ìpadàbọ̀ tànà rẹ̀ ni.
Tàbádé a wà gbọ́ lẹ́nu yín, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn aráalé náà kọ́kọ́ lọ wò ó nínú fọ́nrán yín. Ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ jẹ́ ká rè wo àlejò wa.
Ẹ̀ ń sọ.
Nílẹ̀. Wọ́n ní èébú àlọ ní tàun lórí YouTube, Fadérẹra Alálàyé Yorùbá. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Lórí ètò lẹ́ni àti pé ẹ máa bu omi ọgbọ́n mu tó pọ̀ rẹpẹtẹ. Àlejò wa náà wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ kú kalẹ̀, sister mi.
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ mà. Wọ́n ní èébú àlọ́ ń ta wọn, àbọ̀ ẹ̀ tànà ẹ̀ ní. Ó yá, ẹ̀kọ́ ẹ̀ kọ́kọ́ sọ̀tún wọn òwe yẹn fún wa ná, dà pé òwe Yorùbá ni.
Ahun ìjàpá la máa ń pè láhun.
Bẹ́ẹ̀ni.
Èébú àlọ òun ni tìjàpá, ìpadàbọ̀ rẹ̀ tànà rẹ̀ ní bí ìgbà tí èèyàn bá tára lé èèyàn bá ṣe ohun tí ò yẹ kó ṣe, téèyàn bá tú òhò rẹ̀ bọ́ta, àwọn èèyàn kọ́kọ́ bá wí ná pé n tó ṣe yóò dáa, àmọ́ ńgbà tọ́rọ̀ òun bá sì wá wà ńlẹ̀ tó ń lọ, àwọn èèyàn padà wá kọjú sí wa pé "Ah, ẹ̀yin gan náà ṣe bára lé yín ni, ojú tì mí, ojú ò tara lé mi, ìwọ gangan ló ní tìjú, Kí ló dé tó fẹ̀ di ara lé rẹ̀ bọ́ta?"
Báwo lọ̀rọ̀ yìí ṣe bọ́ta Ìwọ ni.
Kí n tó túmọ̀ sí náà.
Tó túmọ̀ sí nìyẹn.
Kí n tó túmọ̀ sí náà.
Ẹ jẹ́ káwọn máa ṣe tiẹ̀ o, ó ń padà bọ̀ wá bá yín.
Ìwọ wá rò pé n tó ṣe ó dáa, pé "Ah, mo ti fàṣírí rẹ̀ hàn síta, gbogbo èèyàn ti rí n tó ṣe," àmọ́ padà bọ̀ rẹ̀ Wọ́n yọ tiẹ̀ náà fún ọ.
Ọlọ́run ti mú ẹ. Dáadáa.
Ìyẹn ní pé gbogbo àṣírí èèyàn kéèyàn máa mọ bó ṣe máa máa bò ó
Tó bá ti tú ta, yóò kàn ọ́. Kò sí bí wọ́n ṣe dárúkọ òun tí wọn ò ní pè kàn ọ́. Oríkì ilé bàbá rẹ ni wọn ó pin kàn ọ́. Torí náà kó o rò ó kó tó fẹ́ ta.
Fẹ́ síta.
Kó tó bá ń lọ.
Ó dà, ìyá wa, ìtàn wo, ìtàn ìlú wo àbí nǹkan lẹ tí ẹ fẹ́ ká kọ́kọ́ sọ lénìí ká tó lọ bọ́ sí àwọn ìbéèrè míì tá a fẹ́ béèrè?
Ẹ wò ó, sẹ́rí, èmi ò ní fọwọ́ sí wọn ò ní fi júwe bàbá ilé bàbá mi.
Júwe ilé
Ẹ̀hẹ́n.
Àwa nìjẹ̀bú.
Òhun tẹ́ ẹ sọ Ó yé mi. Ìtàn ìlú Ìbàdàn, bí ọ̀rọ̀ ajẹ̀gbín yóò tán fìkara ń fọ́rí mú ti wá sínú oríkì wa.
Ọmọ àjẹgbín yóò tán fìkarahun fọ́rí mu.
Ẹ là
Ṣe bẹ́yìn lẹ fẹ́ gbọ́ tán?
Àwa ni o, gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n wà nílé àtàwọn àgbàlagbà gan, wọn mọ̀ tán mọ́.
Wọ́n lẹ́ ń bá ti sọ lẹ́nu.
Ó sàpò ìyàkọ́.
Torí náà lẹ́ Ìbàdàn gbà náà, bó ló ṣe bẹ̀rẹ̀? Ogun ṣẹlẹ̀ ńgbà náà, kò tiẹ̀ tí ì dìlú Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Bógun ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kàn sọ lérèfé fún yín tó fa àjẹ̀gbín yóò fi karahun fọ́rí mu wá. Ni wọ́n bá ságun orí òkè lọ sẹ́mi pé òkè méje ní bẹ́ẹ̀ ń bàdàn.
Òun náà lè sọ fún wa.
Òkè méje ní bẹ́ẹ̀ ń bàdàn.
Náà la ti ń gbọ́.
A ti ń gbọ́ báyìí.
Torí náà bí wọ́n ti sá sókè òun nígbà náà, kò sí ní tí wọ́n ó jẹ, kò sí ní tí wọ́n lè jẹ.
Òkè mọ̀pọ̀.
Ẹ ti ń kà lọ́wọ́ yín lọ́hùn-ún. Kò sí ní tí wọ́n ó jẹ ń bẹ̀, kò sí ní tí wọ́n ó rí jẹ ń bẹ̀.
Òkè Sápátì.
Bẹ́ẹ̀ni.
Àwọn tán rí ni ìgbín. Ẹ mọ̀ pé torí pé dórí òkè ibẹ̀ ó tutù, àwọn igi ó wà ń bẹ̀, ìgbín ó máa kọjá. Igi tó sì wà ń bẹ̀ náà, igi òro ni, wọn ò ní wá yín tì.
Bẹ́ẹ̀ni.
Nínú igbó yìí, àgbàdo ó ń wù ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sábọ́ tí wọ́n è dáná. Ìgbín tí wọ́n bá mú yìí pé káwọn ó sun, ìkarahun rẹ̀ ẹni wọ́n ó fi ṣe abọ́ tí wọ́n è ṣe ẹ̀kọ́ tí wọ́n fẹ́ jẹ, inú rẹ̀ wọ́n ó ti jẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá wá yan ìgbín òun tí wọ́n fi ń jẹ̀kọ́ òun, òró náà tún ló ń jẹ títún bẹ́ńbẹ́ tí wọ́n ó kà tí wọ́n ó rí jẹ.
Ajẹ́jẹ.
Òun mo fi níṣẹ́ rí ńgbà tẹ́ ẹ bá tẹ́ ní ẹ Ìbàdàn tí ò jalè ojú ní rọrùn tẹ́yìn mú jáde òun, ìtàn tó fà wá ìbẹ̀ǹbẹ̀ ńgbà náà.
Táwọn èèyàn mú jáde
Àwọn ṣe bọ́ọ̀n lẹ́yìn náà fi gbé ẹ fi kàmí láyà ńgbà mo débi.
Àwa kàn bá wa tì síta
Ẹ ó ṣe jẹ́ pé ìyùn lẹ fi kàmí láyà ńgbà mo débi.
Kàyín láyà, mò ń kí yín ni.
Ẹ Ike àbòsí lẹ kì mí.
A kì í délédélé ni.
Ike àbòsí.
Òun náà ló fi fà á wá báyìí.
Mo kì í.
Ike àbòsí lẹ kì mí. Torí náà nígbà míì ṣe rí tí wọ́n bá àwọn jagunjagun wa, tí wọ́n bá kì wọ́n, wọ́n ó kì Àjàyí, wọ́n ó kì Látòòsà, Ògbórí Ẹ̀fọ̀n ṣe fìlàfìlà, wọ́n ó kì Ògúnmọ́lá, wọ́n ó kì gbogbo wọn lódògbò kẹrìnlógún. Òun níṣẹ́ rí tí ẹ bá gbọ́ àwọn orúkọ láyé ìsìn, ẹ mọ̀ wípé àbí ìnagijẹ wọn ni. Àwọn nǹkan ribiribi tí wọ́n ṣe lójú ogun, òun la fi fún wọn láwọn orúkọ tá a fún wọn. Ṣé rí ìdánimọ̀ wa tá à ń pè láìdẹ́ntítì ń bẹ nínú ìtàn wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ìdánimọ̀ wa Ń bẹ ní orísun wa lọ́hùn, kì í ṣe ẹnìkan ní ó ṣe mọ́ tọ́ka rẹ̀ fún wa. Àmọ́ ńgbà tá a ní nǹkan tá a wá fojú tẹ́ńbẹ́lú wò, ojú àbùkù, ẹ̀yin náà ló fà á. Ṣé bẹ́ẹ̀ bó ti ń wá, wọ́n ti wá ń ka Yorùbá wa àti gbogbo ìṣẹ̀dálẹ̀ wa, wọ́n ti wá ń kà á ní fásitì wa báyìí.
Wọ́n tún ra gbogbo àwọn antiquity wa gan.
Tí wọ́n ń ta lówó iyebíye lọ́hùn, àwọn ó sì gbé, wọ́n ó ṣe kí ni bí nǹkan iyebíye ni.
Bẹ́ẹ̀ ni, nǹkan iyebíye sí.
Ẹ wò, láìpẹ́ láì jìnnà, èbó ni ó máa kọ́ wa lédè Yorùbá níbi tá à ń bá a lọ yìí, torí wọ́n ti ń fáwọn èèyàn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ láti wá sọ́dọ̀ wọn lọ́hùn, láwọn olùkọ́ kí wọ́n máa kọ́ àwọn ọmọ wọn lédè Yorùbá, láwọn ọmọ tó jẹ́ èbó, àwọn ọmọ títí wọn.
Ẹ kí ló wá dé tí wọ́n wá fẹ́ràn èdè Yorùbá ní Nàìjíríà wa yìí? Èdè tá à ń sọ tó bíi mẹ́ta mẹ́rin wọn, mi ìdẹ̀rù bí wọ́n rí lì lọ mójú dé àwọn èdè tó kù yẹn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Wọn. Àmọ́ ṣe rí èdè Yorùbá láṣà, àwọn tó kù náà láṣà o, wọn ò fojú tẹ́ńbẹ́lú èdè àti àṣà ẹnikẹ́ni.
Ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni.
Àmọ́ Yorùbá nítàn, Yorùbá ní kóríyá, Yorùbá ní àmúyẹ.
Wọ́n láṣà, wọ́n ní ṣe.
Yorùbá ní ṣe rí gbogbo nǹkan ní Yorùbá láàlẹ̀, a ní figbá kan bọ̀ kan nú. Yorùbá ó sọ̀rọ̀ sàn, ẹ mọ̀ tí ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Tó bá sì fẹ́ fọ̀rọ̀ pamọ́ fún yín, ẹ ní mọ̀ tí ń sọ.
Ẹ lè mọ̀ o.
Ìjìnlẹ̀ tó wà ń bẹ̀, òun ló jọ wọ́n lójú.
Tọ́jú ẹ̀ síbì kan.
Òun àtẹni tọ́jọ́ fẹ́ sọ̀rọ̀ ni wọ́n jọ mọ.
Òun ni wọ́n jọ mọ̀ tí wọ́n ń sọ, ó sì wà ń bẹ̀, wọ́n sì sọ ọ́nù pátápátá, ò ní mọ̀ tí wọ́n ń sọ.
Pátápátá.
Yorùbá ló nìyẹn lọ́wọ́.
Àti àwọn àṣírí
Tá a bá tún wá bọ́ síbi ẹ̀sìn wa, ẹ̀sìn wa jọ wọ́n lójú, torí nínú ìtàn àwọn kan tí mo kà, àwọn èbó wọ́n fojú sí ẹ nígbà tí wọ́n wá sí Áfíríkà, ilẹ̀ Áfíríkà, ilẹ̀ adúláwọ̀, tí wọ́n wá kó àwọn èèyàn lẹ́rú ńgbà náà, wọ́n fojú sí àwọn tí wọ́n wá kó láti Nàìjíríà, wọ́n fojú sí wọn lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn Yorùbá, wọ́n fojú sí wọn lára pé báwọn ti mú wọn tó, táwọn ṣe oríṣiríṣi nǹkan fún wọn tó, ẹ eléèbá mọ̀ pé ní wọn ò rí spirit wọn break, ẹ̀mí wọn lọ́hùn, wọn ò lè fọwọ́ kàn bí wọ́n ti fìyà jẹ ara wọn tó.
Ó yí.
Ara wọn ni wọ́n ń fìyà jẹ, wọn ò rí ọkàn wọn fìyà jẹ, wọn ò lè fọwọ́ kàn. Ó yà wọ́n lẹ́nu pé kí ló àwọn èèyàn yìí, kí ló dé tí wọ́n fi rí báyìí?
Mo gbàlejò kan bí báyìí lọ́jọ́ kan tó ní àwa sọ̀rọ̀ débi èdè Yorùbá, mo bá ń gbọ́ vernacular, mo ní ẹ́.
Lórí ètò yìí ṣá.
Bẹ́ẹ̀ ni, à ń sọ̀rọ̀ lọ ni ó wá fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ refer sọ̀rọ̀ èdè Yorùbá àbí nǹkan, mi ò rántí mọ́. Mo ṣáà gbọ́ vernacular, mo ní, "Fa what? Ẹ dá a padà."
Owó bàbá Ìjẹ̀bú.
Fa what?
Ẹ lọ fẹ́ni tó ní.
Lórí ètò ìjíròrò òwúrọ̀ Yorùbá. Ah, èdè Yorùbá, èdè tó tá à ń gbé lárugẹ ni.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ pé ó tí ẹ gbọ́dọ̀ pé vernacular kíákíá. Mo ní ẹ bá ń kó jẹ, ẹ reverse ọ̀rọ̀, ẹ reverse. Mo fi kín ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, mo fi kín lẹ́yìn. Ẹ sọ pé ẹ tó máa ń ṣe àwọn tó bá fẹ́ translate èdè òyìnbó sí Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín nídìí yẹn?
Òun ni pé ṣẹ́ni téèyàn bá ń ṣòwò, o gbọ́dọ̀, èdè tó o fẹ́ sọ kì í ṣe tó o fẹ́ láti sọ, o gbọ́dọ̀ sọ èdè àwọn oníbàárà rẹ tí ó yé wọn. Torí náà, Bẹ́ẹ̀ ni, òun lè fi jẹ́ pé tó bá fẹ́ ṣe ìpolówó ọjà, tí wọ́n bá ti ṣe lédè èbó, wọ́n ó ṣe lédè Ìgbò, wọ́n ó ṣe lédè Haúsá, torí pé gbogbo àwọn tí ń gbọ́ ọkọ́ ní ó gbọ́ èdè èbó tó fi ń sọ.
Yékéyéké.
Tó bá sì fẹ́ kí n bọ́ ọ̀ra tó ń rà kó yé lè yé mi, ó gbọ́dọ̀ sọ ohun tí mò ń sọ.
Mo gbọ́dọ̀ gbọ́.
Òun náà ló fi jẹ́ pé ẹlòmíì wà lórí ayélujára tó jẹ́ pé kì í ṣe pé kò tiẹ̀ gbé èbó o, ó kàn nífẹ̀ẹ́ èdè Yorùbá ni tàbí ó nífẹ̀ẹ́ èdè Ìgbò, kò fẹ́ fi orísun rẹ̀ lẹ̀, ó fẹ́ láti kà á nínú èdè òun, ó fẹ́ láti jẹ́ pé èdè òun ni ó fi gbọ́ ohun tó fẹ́ kó òun ó gbọ́, kó bàa lè yé yékéyéké. Torí irú àwọn èèyàn báwọn, tó bá jẹ́ pé ó fẹ́ káwọn oníbàárà rẹ̀ ó gbọ́ ohun tó ń sọ yékéyéké o, ó gbọ́dọ̀ tún sọ lédè míì. Òun ló bá èdè Yorùbá wá. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ètò ìlera ọpọlọ o. Tó bá ti sọ lédè èbó tán, ló fi jẹ́ pé tá a bá lọ sílé ìwòsàn, pàápàá tìjọba, tí wọ́n bá ń ṣe antenatal fáwọn olóyún, tí wọ́n bá ti sọ lédè èbó, wọn ò tún fèdè Yorùbá sọ, tó dápọ̀ àwọn kíní kan wà tá a bá fẹ́ èbó sọ, àlè mọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ kò ní dàbí ìjìnlẹ̀ létí wa.
Bẹ́ẹ̀ ni, ẹ tiẹ̀ mọ iye obìnrin tó wà níbẹ̀ tí wọ́n gbọ́ Yorùbá, tí wọ́n gbọ́ òyìnbó.
Kí ni ìtumọ̀?
Kí ni ìtumọ̀ rẹ̀?
Báwo la ṣe fẹ́ sọ àtúbọ̀tán ní?
Torí náà, ńgbà tí nọ́ọ̀sì tó bá ní àwọn tí ń fún wa ní èròjà tá a nílò fọmọ tí ń bẹ́nu wa o, àwọn oúnjẹ tó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ni o, ẹyin, ẹ̀dọ̀, ẹ̀wà, ẹran, tọ̀ yóò fẹ́ fi ṣàlàyé, yóò yé ìyá tó wá tóun fẹ́ gbọ́n tí ń wí. Torí ẹlòmíì, ẹ mọ̀ sọ nǹkan, kò mọ tẹ́ ń sọ, kò fẹ́ náwó pé òun ò gbọ́, bí ojú tì í, yóò wá fọwọ́ lẹ́rán, yóò fìtìjú kárùn.
Àṣà àwọn oúnjẹ fọmọ ṣá.
Ẹ sì wá sọ̀rọ̀ wákàtí 10 Kò gbọ́ ẹyọ kan ní gbogbo ń tẹ́ ẹ sọ.
Kárùn lọ. Ẹ̀yin ibẹ̀ ni ń bọ́ sí.
Torí náà ó kàn wá bá wọn kúnjọ ni kò gbọ́n tí wọ́n ń wí. Torí náà fún òkòwò kankan tó bá fẹ́ wà lójú gbogbo èèyàn láyé tá a wà yìí o, ó gbọ́dọ̀ sọ èdè tí gbogbo èèyàn ń sọ kí wọ́n lè gbọ́. Ó túmọ̀ sí pé oníbàárà kan wà tí ń bẹ lábá tí ò ní gbọ́ ohun tó ń sọ, tí ò ní gbọ́ ra ohun tó ń ta, tí ò ní gbọ́ ohun tó ń sọ, torí pé o ò sòdè tó gbọ́.
Òsòdè Ìgbò.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó túmọ̀ sí pé àwọn èèyàn máa wá ń pè yín sí tó bá ti ṣe bóyá motivational speaker òyìnbó tán, wọ́n á pè yín kí wọ́n bá wọn tú sí Yorùbá.
Kódà àwọn onílera, àwọn elétò ìlera gan, wọ́n béèrè kíní tá à ń sọ yìí o, òní ní ìsìn àwọn nọ́ọ̀sì ṣe nọ́ọ̀sì week ní ọ̀sẹ̀ tó kọjá. Wọ́n fẹ́ bára wọn sọ̀rọ̀. Kí ló dé tẹ́ fi nílò nọ́ọ̀sì? Kí ló dé tí kí ni tó yẹ kí nọ́ọ̀sì ó ṣe fún yín tẹ́ bá wá sílé ìwòsàn? Tí ò bá ti ṣe, kẹ́ ẹ lè mọ̀ pé ó fẹ́ tọ́ yín dùn yín. Tẹ́ ẹ bá ti sọ tán lédè èbó, ẹ dákun, ẹ sọ láwọn èdè tó kù náà kí gbogbo èèyàn lè gbọ́n tẹ́ ń wí.
Bẹ́ẹ̀ ni.
Torí náà gbogbo iṣẹ́ ló nílò rẹ̀.
Kẹ má lérò pé gbogbo èèyàn ló Ti sọ.
Kó má lọ pé gbogbo ẹ̀ la gbọ́. Ẹlòmíì ó sì mọ mírí wàláì, àwọn tó máa ń ṣe hún, àwọn ni ò gbọ́n tẹ́ ń sọ jù.
Ẹ bá
Ẹni tí hún rẹ̀
Àwọn tó mi rí.
láǹfààní àti ẹ ṣàlàyé nǹkan tá a sọ.
Nílé ìjọsìn, ẹni tí hún rẹ̀ bá ti lo òkè jù, ó fẹ́ kẹ́yìn ti parí tẹ́ ń sọ kó máa lọ ilé ni, kò gbọ́n tẹ́ ń wí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo èdè tẹ́ ń sọ yóò kúkú
Ó máa ṣe,
tẹ́ ẹ̀ fi parọ́. Ọjọ́ kan ni ọjọ́ kan lèmi àti ọmọ mi kan làjọ ń wo eré àwọn ìlú òyìnbó. Àwọn ọmọ mo ṣáà kó má dàbí pé mi fẹ́ kóun náà wo nǹkan tó fẹ́ wò, èmi náà ṣáà
Ẹ̀pẹ̀lẹ̀ngó.
Mo ṣáà ń wò.
Gbogbo friends friend.
Lọmọ bá ní, "Mummy, èdè òyìnbó ló fi ń sọ o. Ṣé gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn ṣó yé yín, ṣe gbọ́?"
Ah.
Mo bá ní ẹ ó ní, "Ah, ẹ ní gbọ́."
Ọmọ Ọmọ ìfẹ́ tọ́ mi.
Ẹ nígbà tó yẹ pé Ọdúnládé Adékọ́lá nìkan lẹ́wọ́, mo ní ẹ ṣe.
Bọ̀dọ̀ Ọdún Adékọ́lá, À ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀.
Èmi lé mi.
Ẹ ti sọ fún wa pé ẹ̀ ń bọ̀, à ń retí yín.
Àfi sùúrù o.
Ee, ó ga jù.
Ipò yé mi lọmọ yẹn rò nínú ṣe ń bá wò ó gẹ́gẹ́ bí
Ẹ wá tẹ́tí léko.
Kò sí tó yé mi ń bẹ̀.
Sì tẹ gbọ́.
Nígbà tí ò ṣe ìyá mi àti bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Àfi sùúrù. Ìyá wa, àsìkò wa ti sáré. Ṣùgbọ́n nígbà tẹ́ ti ń sọ ìtàn yìí, sọ ìtàn yìí, kí lẹ ti pàdé bí àdojúkọ? Ká máa fi yẹn kásẹ̀ nílẹ̀ lénìí náà. A sì tún máa gbà yín lálejò ní kò pẹ́ kò pẹ́.
Ah, àdojúkọ tó ṣe pàtàkì tí mo rí pé ó jẹ́ gbòógì jù, òun ni káwọn èèyàn rò pé torí pé òun sọ èdè Yorùbá, ò kàwé. Tí n bá tiẹ̀ wá, àtìgbà tí mo ti ń kọ WAEC o, ká sòótọ́ ká jẹ́wọ́ sẹ́yìn pọ̀pọ̀lọpọ̀ gbà máa sọ fáwọn ọmọ pé gbogbo ìdánwò tí mo ṣe, gbogbo ẹ̀ ni mo pass lẹ́ẹ̀kan náà.
Ìparalẹ̀ ni.
SS2 mo ti dán wa GCE wò, n ò fail Yorùbá àti English rí láyé, kí n má gba gbogbo iṣẹ́ tó kù. Yorùbá àti English yẹn mi ò fail ẹ̀. Torí náà fífojú ìfojú kékeré, ká mọ̀ belittle, ìfojú tẹ́ńbẹ́lú wo ẹni tó ń sọ èdè, tó ń gbàṣà rẹ̀ lárugẹ, ká wá fi síbì kan, ká rò pé kò lè kọjá bí.
Àwa Yorùbá yìí náà la máa ń ṣe bẹ́ẹ̀.
Àwa náà la sì máa ń ṣe bẹ́ẹ̀.
Àwọn Chinese wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Àwa Tí ó tiẹ̀ Chinese mélòó ló gbọ́ òyìnbó?
Àwọn Portuguese gbogbo wọn, France.
Mélòó ló gbọ́ òyìnbó?
Wọn gbọ́ òyìnbó.
Èdè wọn wọ́n gbọ́.
President wọn, èdè wọn náà máa sọ. Wọ́n á wá gbà
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbọ́ lẹ́ lọ túmọ̀ rẹ̀, kò kàn án, ó ti sọ ohun tó fẹ́ sọ ní tiẹ̀.
Òun náà fi ń kọ́ àwọn ọmọ wọn lé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni, èdè èbó náà ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Ká mọ̀ sọ pé bóyá àfọwọ́rọ́ sẹ́yìn.
Irọ́, irọ́, irọ́.
Àmọ́ èmi ò ní fi èdè tí èsì tilẹ̀ bàbá mi, n ò ní fi rọ́pò èdè bàbá mi. Torí ọ̀pọ̀lọpọ̀ gbà wọn ò ti sọ Yorùbá kí n tó rí pé ẹni tí mò ń bá sọ̀rọ̀ gan ọgbọ́n tí mò ń wí.
Bẹ́ẹ̀ni.
Kí n tó wá ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé.
Kí n tó ṣàlàyé ẹ̀ léèbó. Ìyẹn ìdojúkọ yẹn wà ńbẹ̀. Ìdojúkọ míì tó ṣe pàtàkì òun ni ti owó láti tó bá ń ṣe nǹkan tó jọ mọ́ mídíà, gbígbéra rẹ lárugẹ. Torí pé tó bá ti lọ wá onígbọ̀wọ́ míì, ó lè máa sọ fún ọ ohun tó fẹ́ kó o máa ṣe. O ò ní lè ṣe tó wù ọ́ tó fẹ́ ṣe tààrà. Yóò ní mọ̀ kì í bọ̀, máa fi yún sí, máa dọ́gbọ́n eléyìí. Tá a bá ti ṣe bí a ti fomi lan tó wà lọ́kàn àti tèmi tí mo fẹ́ ṣe, ní tí mo fẹ́ ṣe lélẹ̀. Torí náà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà owó, nǹkan mi ò wá bí mo ṣe, ẹlòmíì ó kọ ohun tó fẹ́ ṣe, yóò kọ kalẹ̀ èmi, ó máa tó bá ti wá sí mi lára. Ni wọ́n ṣe ẹlòmíì ò ní o ti plan rẹ̀, o ti ṣètò kíní kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán tí mo máa ń ṣe bí mo ṣe ń rò lọ́wọ́lọ́wọ́ ni mo jókòó tí mo ṣe. Torí náà, owó ìgbà mi ẹ fẹ́ ṣe bákan, bí a ká kọ́ ọmọ jọ, ká kó wọn jókòó, ká lọ ibì kan, ká jẹ́ káwọn èèyàn rí pé tó yẹ ká ṣe gbogbo ẹ̀ nílò owó tó ìyún ó dá wa lọ́wọ́ kọ́ díẹ̀. Àmọ́ we move bí àṣẹ ilé ìbò ni a máa tẹ̀ iwájú náà ni.
We move.
A move ni o. A máa tẹ̀síwájú náà síbẹ̀.
Àwa ti ń kọjá lọ. A ti ń tẹ̀síwájú. Ẹ jẹ́ n bèrè lè yẹ lórí amọ̀ yín sí Alálàyé Yorùbá lórí àwọn ayélujára yín tí ẹ sì máa ń fi ohùn ọkùnrin sọ̀rọ̀.
À ń kọjá lọ.
Kí ló bá dé?
Ohùn mi ni. Mi è lo nǹkan kan, ohùn tó Ọlọ́run fún mi ni. Bóhùn mi ṣe rí ni mo ṣe ń gbé jáde nu, n ò lo nǹkan kan sí.
Mo fẹ́ sọ bẹ́ẹ̀ náà pé bó ṣe ń dún níbí báyìí gan.
Ẹ ṣe mọ̀ pé nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo mọ̀ block àwọn èèyàn lọ ní Instagram pàápàá jùlọ. Ẹ ṣe rí káwọn èèyàn náà, àwọn èèyàn kéèyàn máa fi ọmọnìyàn sí ní tó bá fẹ́ ṣe ńgbà míì. Ẹlòmíì ò dìídì pè mí torí kò fẹ́ gbóhùn ni. Ẹlòmíì ò ní bá ń kí ọkọ rẹ o tó ń lo ohùn rẹ̀ tí wọ́n kàn ń fẹnu. Wà ní ẹ̀ wá gbà mí.
Aspect yẹn ni mo fẹ́ clarify.
Àwọn èèyàn ò ní Ẹ kíní tẹ́ ẹ lo, filter tẹ́ ẹ lo, Aláìkẹ́ ẹ̀ ó dùn mọ́ wa o, níbo lẹ ti mú?
gbàgbé gan. Ẹ fún wa.
Màá ní ẹ wá gbà mí. Ohun tí
Nítorí èmi gan rò pé filter ni.
Ohùn mi ni. Tẹ́lẹ̀ bá ti pè mí ẹ̀ ló sà, màá ní kì í ṣe sà, àmọ́ mo dárí jì yín, mo ti ń gbọ́ látọdún tó ti pẹ́. Tẹ́ bá ti pè mí ẹ̀ ló sà, màá ní kì í ṣe sà, obìnrin lẹ̀ ń bá sọ̀rọ̀. Kódà tí n bá fẹ́ lọ gba nǹkan nígbà míì, bóyá wọ́n send message tí mo fẹ́ rè gbà, wọ́n ó tún pè mí níbi tí mo dúró síwájú wọn pé ó yẹ ẹ gbé kẹ́ ẹ sọ̀rọ̀, torí ẹ̀yin kọ́ là ń bá sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. Màá nítọ̀. Torí náà ohùn mi ní Elédùà ló fún mi o.
Àdúpẹ́ fọ́lọ́run. Nígbà mo sọ pé bàbá amòye of our time ló jókòó lẹ́ẹ̀kan ẹ̀ ń pé àbí mò ń he àhesọ ni.
Ohùn mi ni o, ohùn mi ni o.
Gbogbo ọgbọ́n àti ìmọ̀ àtòyé tọ́lọ́run fún yín a máa tẹ̀síwájú àti síwájú sí i.
Àmín, àṣẹ Èdùmàrè. Àmín, àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ máa di ńlá, ẹ máa gbòòrò ńbẹ̀, wọ́n máa mọ̀ yín káàkiri ìlú òyìnbó, wọ́n máa máa pè yín kẹ́ wá máa sọ̀tàn. Torí irú àwọn nǹkan báyìí kò wọ́pọ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa láti lé fìtìfìtì lọ, fìtì fìtì fìtì, fìtì fìtì Èbó ọ̀hún àgbọ̀.
Fìtì ni, fìtì ni. Ahọ́n gan ti sá sínú.
Àgbọ̀ ẹ̀sọ́ méjì ẹ̀ ti tàbọn. Kì í ṣe bẹ́lẹ̀ ìbò ṣe ní ká máa sọ ní. Pé wọ́n sọ fáwọn èèyàn, ẹ dákun, èmi èsè ilé ìbò.
Ṣé ẹ mọ iye edition dictionary tí òyìnbó ti ṣe?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́mi lọ fún training ní ọdún 2029, 16th edition lánàá.
Aha, tọ̀bí yóò ti dé 25 báyìí.
Nísìn.
Èbó gan tún tiẹ̀ yóò tún mọ̀ yóò tún.
Bẹ́ẹ̀ ni, ṣebí mo lọ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ kan lọ́jọ́ kan, mo bá dẹ̀ fẹ́ kọ celebrant, àwọn tó wà níbẹ̀ sọ pé, "À, ìbọn lẹ̀ ń tà."
Ha.
Ẹ lọ kọ níta, ẹ máa sọ pé celebrators.
Ah, tọ́.
Pé wọ́n tún ti yí padà.
Mo ní celebrators.
Ibi tá a já sí ohun tún le.
Kò ṣe bóyá ká fẹ́ sọ pé January celebrants, àwọn ọmọ Ọlọ́run ṣọdún ní January, pé ẹ máa sọ pé January celebrators.
Celebrator. January celebrator. Tọ́, a tún ti gbé ìbòjì lé ìbò lọ́gbà.
Mo ní, ó dáa, a mọ̀ pàdé ní ẹ̀yìn ìsìn báwa tí bó ṣe kọ́ àwa.
Ìjọ mi ọjọ́ mi. A lọ pàdé ní department HOD, lọ́fíìsì HOD.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa, àdúpẹ́.
Ó lágbára o.
Ẹ já ṣe báyìí, níbo ni àwọn alẹ́ àti báyìí pàdé, torí àsìkò àti sáré lórí ètò, gbogbo social media handle yín pátápátá.
Ah, gbogbo ẹ̀, LinkedIn o. À ń ṣe professional lórí LinkedIn platform. Professional LinkedIn wà ń bẹ, Fadérera Alálàyé Yorùbá ni. A wà ní Twitter, Fadérera Alálàyé ni. A wà ní Instagram, Fadérera Alálàyé Yorùbá ni. A wà ní Facebook, Fadérera Alálàyé Yorùbá ni. A wà ní YouTube, Fadérera Alálàyé Yorùbá náà ni.
Ẹ wà ní TikTok.
A wà ní TikTok, ẹ ṣeun, TikTok kì í sábà, a wà ní TikTok náà, Fadérera Alálàyé Yorùbá ni lórí gbogbo ìkànnì pátápátá.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan